Aláròye máa wí o.
Mákindé fi àbàrá kékeré gba ńlá, wọ́n ti dẹ okùn fún un. Tí wọ́n bá sọ wípé èèyàn fi àbàrá kékeré gba ńlá, ohun tó ń ṣẹlẹ̀ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindè, lásìkò yìí nìyẹn, nítorí bó ṣe pe àjọ àgbáyé láti wáá ṣèwádìí nípa bí wọ́n ṣe jí àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ rẹpẹtẹ gbé nípìnlẹ̀ Ọ̀yọ́. Àwọn aṣòfin Nàìjíríà ti dẹ àwọn àtọpinpin ayé sí òun pàápàá, wọ́n ní kí wọ́n ṣèwádìí bó ṣe ná àwọn owó kan tó gbà lọ́wọ́ ìjọba àpapọ̀. Lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 13 oṣù keje ọdún 2026 yìí ní Gómìnà Mákindè dọ́gbọ́n pé ààrẹ orílẹ̀-èdè yìí, Aṣíwájú Bọ́lá Tínúbù, àti ìjọba àpapọ̀ rẹ̀ níjà lórí ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó wáyé lóríire níbi tí wọ́n ti jí èèyàn 46 tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ àti olùkọ́ iléèwé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ gbé. Ó ní àsìkò tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé, ó mú ìfura dání nítorí kò tí ì tó ọjọ́ kan lẹ́yìn tí òun kéde pé òun fẹ́ẹ́ dupò ààrẹ làwọn ajínigbé ọ̀hún wọ ìpínlẹ̀ Ọ̀yọ́ wá tí wọ́n sì jí àwọn akẹ́kọ̀ọ́ gbé pẹ̀lú díẹ̀ nínú àwọn olùkọ́ wọn. Ìyẹn nìkan kọ́, ó ní tá a bá wo ọ̀nà tí wọ́n gbà rí àwọn èèyàn náà gbà sílẹ̀ lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí, èyí pàápàá tún mú ìfura dání. Nítorí náà kò yẹ kí irú ìṣẹ̀lẹ̀ burúkú bẹ́ẹ̀ kàn wáyé kó sì lọ bẹ́ẹ̀ láì jẹ́ wípé èèyàn ṣèwádìí fínífíní nípa rẹ̀. GSM wàá rọ àjọ àgbáyé tí wọ́n ń pè ní United Nations àtàwọn àtọpinpin tí kì í figbá kan bọ̀kan nínú káàkiri àgbáyé láti wáá ṣèwádìí kí wọ́n mọ àwọn tó wà nídìí ìṣẹ̀lẹ̀ náà, kí wọ́n sì tú àṣírí àwọn ọ̀daràn náà síta fún gbogbo ayé gbọ́. Ṣùgbọ́n pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí, bí àwọn àtọpinpin àgbáyé bá wá sí Nàìjíríà gẹ́gẹ́ bí gómìnà ṣe ń fẹ́, àfàìmọ̀ ni kó má jẹ́ wípé ilé ìjọba nìbàdàn lọ́dọ̀ Mákindè fúnra rẹ̀ ni wọn yóò kọ́kọ́ yà láti tọ̀nà wádìí òun gan fúnra rẹ̀. Ìdí ni wípé àwọn èèyàn ti tú àwọn àṣírí kan síta nípa gómìnà. Wọ́n ní kí àwọn olófin-tó-tó ayé kọ́kọ́ ṣèwádìí àwọn wọ̀nyẹn ná. Àwọn aṣòfin àgbà nílẹ̀ yìí ni wọ́n kọ́kọ́ gbéná wojú Mákindè. Wọ́n ní ìsọkúsọ pátápátá ló ń sọ nítorí bó ṣe ní kí wọ́n wáá ṣèwádìí nípa bí àwọn agbófinró ṣe yọ àwọn tí wọ́n jí gbé kúrò nínú ìgbèkùn àwọn panipani. Wọ́n ní bí ìgbà tí èèyàn kò mọrírì iṣẹ́ takuntakun tí àwọn agbófinró ṣe lórí bí wọ́n ṣe yọ àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ náà kúrò nígbèkùn àwọn ajínigbé ni. Níṣẹ́ lèyí yóò sì ṣàfihàn ìjọba Nàìjíríà àtàwọn aráàlú gẹ́gẹ́ bí afibíṣólóore. Ṣùgbọ́n nígbà tí ẹgbẹ́ òṣèlú onígbàálẹ̀ All Progressives Congress (APC) yóò fèsì lórí ọ̀rọ̀ Mákindè, wọ́n ní kò tún sí nǹkan kan lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n jí gbé ọ̀hún mọ́ nígbà tí àwọn agbófinró wulẹ̀ ti gba àwọn èèyàn náà sílẹ̀. Wọ́n ní bí nǹkan bá wà tí àwọn àjọ àgbáyé ní láti ṣèwádìí lé lórí, ọ̀rọ̀ owó ìjọba ìbílẹ̀ tí àwọn gómìnà ń jókòó lé tí wọ́n ń ná bó ṣe wù wọ́n ní. Bẹ́ẹ̀ yàtọ̀ sí pé Mákindè jẹ́ ọ̀kan nínú àwọn gómìnà tó ń darí owó àwọn ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ wọn, òun ló ń gba iwájú nínú àtakò òmìnira àwọn ìjọba ìbílẹ̀. Ó ní ọ̀dọ̀ àwọn gómìnà ló yẹ kí wọ́n máa fi owó ìjọba ìbílẹ̀ ránṣẹ́ sí dípò kí àwọn alága kanṣu máa tẹ́wọ́ gba nǹkan wọn fúnra wọn. Nínú àtẹ̀jáde tí Ọ̀gbẹ́ni Ọláwálé Sádàrè tí í ṣe alūkkóró ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀yọ́ fi síta ló ti ní òfin àjọ àgbáyé kò fààyè gba orílẹ̀-èdè kan láti máa tójú bọ ohun tó bá ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè olómìnira mi-ín. Ṣùgbọ́n bí wọ́n bá tiẹ̀ wá ní láti wáá ṣèwádìí ní Nàìjíríà lóòótọ́, Mákindè fúnra rẹ̀ láti jọ̀wọ́ ara rẹ̀ fún ìwádìí lórí bó ṣe fi bílíọ̀nù 7 àti mílíọ̀nù lọ́nà 70 náírà ₦7.7 billion tó fi ra ọkọ̀ òfurufú láti yọ àwọn tó wà nínú ìgbèkùn àwọn ajínigbé, ṣùgbọ́n tí kò sí nǹkan kan tó tìdí owó ńlá tó ná yìí yọ. Lórí ọ̀rọ̀ ètò ààbò ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí kan náà, Mákindè ní láti ṣàlàyé bí Auxiliary, ọ̀gá àwọn onímọ́tò ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ṣe alága ẹgbẹ́ àwọn awakọ̀ èrò lásìkò sáà àkọ́kọ́ tó jẹ́ tìjọba Mákindè, ṣe ra ọ̀pọ̀lọpọ̀ nǹkan ìjà olóró. Bákan náà ni wọ́n ní láti ṣèwádìí ọ̀nà tó gbà ná bílíọ̀nù lọ́nà 50 náírà ₦50 billion tó gbà lọ́wọ́ ìjọba àpapọ̀ lórí òfò ẹ̀mí àti dúkìá tó ṣe àwọn èèyàn nígbà tí ìbúgbàmù àdó olóró wáyé ládùúgbò Bódìjà nìbàdàn. Títí tá a fi parí àkójọpọ̀ ìròyìn yìí lóríṣiríṣiì ọ̀rọ̀ ṣì ń wáyé lórí ọ̀rọ̀ ìwádìí tí Gómìnà Mákindè ní kí àwọn ará ilẹ̀ òkèèrè ó wáá ṣe lórí ìṣẹ̀lẹ̀ ìjínigbé ìpínlẹ̀ Ọ̀yọ́.
Bí àwọn kan ṣe ń kan sáárá sí i lórí ọ̀rọ̀ náà làwọn kan tún ń bu ẹnu àtẹ́ lù ú. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.